Lórí igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo tí wọ́n fẹ́ẹ́ yọ nípò tipátipá, ilé-ẹjọ́ da ẹjọ́ Akérèdọ́lù nù. Ilé-ẹjọ́ gíga kan tó fìlú Àkúrẹ́ ṣe ibùjókòó ti da ẹjọ́ tí gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu pè lórí ìyọnípò igbákejì rẹ̀ Lucky Aiyedatiwa nù bíi omi ìṣanwọ́. Àkẹ́tì ti kọ́kọ́ pe igbákejì rẹ̀, akọ̀wé kóòtù mẹ́rin, adájọ́ àgbà nípìnlẹ̀ Ondo, abẹnugan ilé-ẹjọ́ ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo àtàwọn asòfin lẹ́jọ́ pé ìgbésẹ̀ ìpẹ̀tùsááwọ̀ tó ń lọ lọ́wọ́ pẹ̀lú àwọn àkọsílẹ̀ kan tó rọ̀ mọ́ ẹjọ́ kòtẹ́milọ́rùn tí Ayédatiwa jẹ́ títẹ ẹ̀tọ́ òun lójú mọ́lẹ̀ lábẹ́ òfin. Àsìkò tílé-ẹjọ́ fẹ́ bẹ̀rẹ̀ ìjókòó lórí ẹjọ́ ọ̀hún lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2023 yìí ni agbẹjọ́rò Akérèdọ́lù dìde tó sì ní oníbàárà òun kò ṣetán láti tẹ̀síwájú lórí ẹjọ́ náà mọ́ nítorí àwọn nǹkan míì tó tún ti ṣẹlẹ̀. Agbẹjọ́rò Ayédatiwa gbìyànjú láti tako àbá yìí pẹ̀lú àlàyé pé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ kì í ṣohun tó yẹ kí wọ́n fi ẹnu lásán sọ. Ó ní ṣe ló yẹ kí àwọn olùpẹ̀jọ́ ṣe àkọsílẹ̀ rẹ̀ kí wọ́n tó gbé àbá yìí wá síwájú adájọ́. Agbẹjọ́rò yìí tún ní kílé-ẹjọ́ kìlọ̀ fún gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn láti sinmi ná títí dìgbà tí ẹjọ́ tó wà nílẹ̀ tẹ́lẹ̀ yóò fi yanjú, ṣùgbọ́n tí agbẹjọ́rò tó ń ṣojú Ilé Ìgbìmọ̀ Asòfin nípìnlẹ̀ Ondo takò ó. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ D.I. Kọ́láwọlé ní olùpẹ̀jọ́ lẹ́tọ̀ọ́ láti jáwọ́ nínú ẹjọ́ tó bá pè lásìkò tó bá wù ú. Ó ní òun pàṣẹ fún gbogbo àwọn tọ́rọ̀ kàn láti ní sùúrù ná kí wọ́n sì gba àlàáfíà láàyè títí di ọjọ́ 22 oṣù kọkànlá yìí tí ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀síwájú. Látàrí èyí, níṣẹ́ ló da ẹjọ́ Àkẹ́tì nù bíi omi ìṣanwọ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.